Èmi la ò ní í yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí. Èmi la ò ní í yọ̀ sí. Ọmọ Yorùbá, a kú oríire o, ìròyìn ayọ̀ last last lórí ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà bàbá oníjó ní Governor Adémọ́lá, wọ́n ti jáwé olúborí. Kódà kò ṣe pé jáwé olúborí nìkan, wọ́n jáwé olúborí pẹ̀lú ayọ̀ tí ìdìbò náà sì lọ láì ní ogun ìtàjẹ̀sílẹ̀ nínú. Ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ kẹ́ ẹ wá gbọ́ bó ṣe lọ. Ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa type congratulation, congratulation, congratulation to bàbá wa Governor Adémọ́lá Adélékè fún wíwọlé wọn ní sáà ẹlẹ́ẹ̀kejì, tí ó jẹ́ pé pẹ̀lú gbogbo pìtìpìtì, pẹ̀lú gbogbo wàhálà, pẹ̀lú gbogbo ariwo, at last, ìgbẹ̀yìngbẹ́yín, bàbá wa gómìnà Ọ̀ṣun, àwọn ni wọ́n padà tún jáwé olúborí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ni wọ́n jáwé olúborí o. Ẹ wo ọmọ Yorùbá, inú mi kàn ń dùn ni, nítorí àkọ́kọ́, nǹkan mẹ́ta ni ó múnú mi dùn lórí ìdìbò tí wọ́n ṣe lọ yìí. Àkọ́kọ́ ni wípé Governor Adémọ́lá Adélékè ni wọ́n padà wọlé, nítorí ẹ má jà parọ́ tanra wa, èèyàn tó ti ń pín rice àti gàrí, tó tún ń fi èpè sín fún àwọn èèyàn, ẹ ti mọ̀ wípé tírú eléyìí bá wọlé, pìtìpìtì ló máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ tọ̀yìn àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ò vote against APC, bí kò ṣe pé àwọn ọ̀nà kọ́lọ́kọ́lọ́ tí candidate yẹn lò, ìyẹn Oyèbánjí, pàápàá jùlọ èrò Àríkẹ́, kí obìnrin kó máa fi èpè sí oúnjẹ tó ń pín fún àwọn èèyàn. Ẹ dẹ̀ sọ pé you are here to help people, to help the poor, ẹ tún fún wọn lépè. Báwo ni ò ṣe ní affect bẹ́ẹ̀? Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Ìyẹn nìkan kọ́ o. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò sí ogun ìtàjẹ̀sílẹ̀ ní during that election. Ah, àìmọye ìṣẹ́rí election ti Ọ̀ṣun yìí, ó ti fi hàn pé 2027 election ó máa lọ ní ìrọwọ́rọsẹ̀ wọ́ọ́rọ́wọ́ ni. Ẹ̀yin náà ń gbé àgbọ́ pé wọ́n pa èèyàn mẹ́rin o, wọ́n pa èèyàn márùn-ún, àwọn kan kú débi débi pé àwọn àgbàlagbà gan wọ́n jáde, wọ́n láǹfààní àti jáde àti dìbò. Àwọn èèyàn dìbò fún ẹni tó wù wọ́n, nítorí wípé kò sí ogun. Ìgbà táwọn tó ọmọ ọ̀ta gan tó kọ́kọ́ wọlé, tó fẹ́ da gbogbo ẹ̀rú gan, kíá everything sáré wà in order padà pẹ̀lú àtìlẹ́yìn bàbá Tinubu ni. Ẹ ṣe gbòòsà mẹ́ta fún bàbá Tinubu, gbòòsà, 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 nítorí pé bàbá Tinubu gan, àwọn gan ṣe gudugudu méje yàyà mẹ́fà. Torí ìdí tó fi ṣe gudu méje rèé o. Níbi election náà, bàbá Tinubu ṣà ń jẹ́ kí àwọn INEC mọ̀ pé ẹ jẹ́ kí ìdìbò Ọ̀ṣun yìí o, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó dáa, ẹ má fi ṣe ní màgòmágó, kọ́ má fi gbàkọ̀bọ̀ kan nínú. Ṣọ̀bẹ́ bàbá ti máa ń pariwo wípé ẹ ṣe rí àwọn INEC, wọn kì í ṣe màgòmágó. Àsìkò yìí ni àwọn INEC ṣẹ̀ṣẹ̀ ń prove ara wọn pé kò sí màgòmágó nínú ẹ̀. Ẹ rí i pé bó ṣe ń ṣe ni wọ́n upload, bó ṣe ń dìbò ni wọ́n ń ṣò ẹ̀, ni yóò hàn sí gbogbo àgbáyé wípé kò sí màdàrú, kò sójòrò nínú ẹ̀. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ wípé bàbá Tinubu náà, àwọn náà ṣe bẹbẹ. Fún díẹ̀ yìí, ẹni bá dúpẹ́ orí àná àgbà mí. Ẹ bàbá wa Governor Adeleke, wọ́n ti jáde, Wọ́n ti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá Tinubu fún àtìlẹ́yìn tí wọ́n ṣe lórí ìdìbò náà tí wọ́n jẹ́ kó lọ ní ìrọwọ́ rọsẹ̀ láìsí òjòrò. Pẹ̀lú pé bàbá Tinubu tún jẹ́ ẹgbẹ́ APC, kò gbèsè ẹ̀yìn kankan. Kò sọ pé dandan ó yá, ọmọ APC ló gbọ́dọ̀ wọlé. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n á máa sọ̀rọ̀ pé bàbá Tinubu lọ́wọ́ agbára ni, wọ́n lọ́wọ́ agbára fi gbá Governor Adeleke ni. Now, mo dẹ̀ sure pé gbogbo wa la rí bí election yẹn ṣe lọ. Gbogbo wa la rí wípé kò sí òjòrò, free and fair election òun ni election tó lọ níjọ́ Sátidé yìí, láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bàbá Tinubu ó kójú òṣùwọ̀n. Pàápàá jùlọ, ṣẹ́rí, ẹ jẹ́ n sọ kínní kan, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ò mọ ìdí tí Governor Adeleke tó fi jáwé olúborí nínú election tó ṣe yìí. Ìdí tí Governor Adeleke fi win election Ọ̀ṣun State òun ni wípé àkọ́kọ́, ìdìbò yẹn is free and fair election, kò sójòrò nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí lè máa wò pé lọ́ni kí ló wà free and fair bẹ́ẹ̀ ní ẹ sáwọn tó yẹ pé àwọn tó kọ́ fẹ́ dàrú. Free and fair election ni. Bàbá Tinubu ò wọn lọ́wọ́ sí, wọn ò dẹ̀ kò dẹ̀ sí wípé bóyá bàbá Tinubu di wọ́n ṣe màgòmágó pẹ̀lú àwọn àjọ INEC. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá rárá. Ṣẹ́ni ta fi sọ pé free and fair election ni election tó lọ ní ìrọwọ́rọsẹ̀, ó ti fi hàn pé bàbá Tinubu wọ́n mọ ohun tó tọ́ against ìdìbò 2027. Ẹ máa rí, ẹ jẹ́ ká rí bó ṣe máa lọ. Ẹ máa rí wípé kò ní sí figbákanbọ̀kan nínú ẹ̀ bẹ́ẹ̀. And ìdí rèé o, ìdí mìíràn tún rèé ni wípé wọn ò lo manual process fún ìdìbò yẹn, torí wípé tó bá jẹ́ pé wọ́n lo wọ́n ṣe manually ni, ẹ máa rí wípé APC ló máa padà wọlé. Torí ẹ̀yin náà ẹ lọ wò, ká dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu wípé wọ́n provide àwọn equipment, irinṣẹ́ gidi, àwọn irinṣẹ́ tó tó irinṣẹ́ fún àwọn àjọ INEC kó lè tó dẹ̀ rọ àwọn èèyàn náà lọ́rùn láti rí bí ìdìbò yẹn ṣe lọ freely, láti rí bí ìdìbò yẹn ṣe lọ easily, tí ò sì sí wípé igbá kan bọ̀ kan nínú. Another one tún rèé, ìdí mìíràn ni wípé ẹ lọ rí i pé bó ṣe ṣe election yẹn tán, kò pẹ́ ẹ̀ ni wọ́n declare lọ́jọ́ kejì èyí yìí lọ́ declare, tó túmọ̀ sí wípé kò sí màgòmágó. Wọn ṣẹ̀ṣẹ̀ ní ẹ bí kinní kan ṣe ń ṣiṣẹ́ lọ lọ́wọ́, máṣíìnì bàjẹ́ ẹ fún díẹ̀ yìí ẹ wọ́n máa declare ẹ kọ́ ọ̀kan déédéé declare lóru. Ẹ wo bàbá Tinubu, wọ́n ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ ètò election 2026 nípínlẹ̀ Ọ̀ṣun. Tó ẹyẹ yọmi a máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ ya sì máa bẹ̀nà wò, ẹ ṣí ẹ̀. Gbogbo ẹni tó bá láwọn ní dé, ẹ bá máa bó o kó lọ fà ó máa láàdí débà la fi sọ fún pé Àǹjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá.